Bàbá àwọn bàbá.
Ọ̀gá àwọn ọ̀gá.
Ọ̀gá àwọn ọ̀gá.
Fresh FM Nigeria.
Ọjà náà rẹ o.
Yay!
Wọ́n lọ́jà tí ò lẹ́ bá ní bàbá mi. Àdùkẹ́ mo dá àgbàdàgbà. Mo gbójúmọ́ bàbá mi. Àdùkẹ́ mo tún wá dé lónìí o. Kò mọ̀ mí rí. Àmọ́ kọ́ mi mọ́ra. Ohun tí mo wá ń gbọ́ nípa rẹ̀ lọ́jọ́ tó ti pẹ́. Àdùkẹ́ wà di ìmúṣẹ. Ayéfẹ́lẹ́ o. Ọmọ Èkìtì kété. Ọmọ olókè méjì takọtabo lórí ara wọn. Ọmọ wádìí yóò mẹ́kùn.
Wọ́n ti jẹ̀nu.
Ọmọ òkè láwọn bá wọ̀ lọ ayé pé ọmọ sẹ́wìrì lẹ́ẹ̀mẹ́ta nínú ilé àwọn bàbá tó bí ọlọ́run ni.
Yeah.
Kí kò fẹ́ràn kàbí iyán bí yẹn bá mọ bí tí yóò ju bí ẹ̀kú lọ. Ẹja lọ́rẹ̀ ẹ fún wọn lórí ìyá àwọn bàbá rẹ jẹ́. Ọmọ